Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìtàlájú Wàsíù ṣe. Ìtàlájú Wàsíù ṣeun páláwà fà ń gẹnu ṣeun kò dùn mí tọ́pọ́lọ́jì tán ní ká ṣe tán láwọn ò ní ṣe.
Allah lè á
bọ̀. Dákẹ́ ẹnu ẹ.
Okay.
Ìyẹn ló dùn mí jù. Ẹ wá ná, ṣé kò sáàfà mọ́ ni? Bó bá ní ò sáàfà mọ́, kò sọ láwọn ọba mọ́ lórí. Káwọn èèyàn wá gẹnu kì í ṣe problem. Àdámọ̀ ṣúgà, tí ṣúgà bá ti dùn yóò rẹ́rà pé bò. Òun blame Ọlọ́run kó fi tán gẹnu sísí ọlá nù.
Allah.
So déédéé bó ṣe wá wí wọ́n wá ń gẹnu kò lè fọlọ́hún. Ọlọ́run tó plọ́ọ̀gì ẹ̀ ni ó lè yọ. Yóò sì yọ tán gẹnu sí kò ń bẹ̀ kò lè. Kọjọ́ 7 tó wá pé tá a bá tẹ́ńdà apọ́lọ́jì. Ìjọ tọ́lọ̀ wọ́n fún ayọ̀ kò ní sọ o. Ìjọ tọ́lọ̀ bá lérí aburú sí yẹn náà kọ́ ni máa ń bẹ̀rẹ̀ o. Ìjọ nǹkan ni ó bẹ̀rẹ̀ o. Àmọ́ yóò bẹ̀rẹ̀ kèé ṣèpè. Torí wọ́n ti ta gbogbo àfáà yìí láyà. Lójú àwọn àfáà àtàjòkò. Ẹ̀sùn ni ẹ̀ ní defense apology fún. Ìtàlájú Wàsíù ṣeun páláwà àfáà ń gẹnu ṣeun kò dùn mí tó apology tán ní ká ṣe tán.
Wàhálà ti wà báyìí o.
Lè á bọ̀.
Àwọn àfáà lọrin.
Ìyẹn ló dùn mí jù. Ẹ wá ná, ṣé kò sáàfà mọ́ ni? Bó bá ní ò sáàfà mọ́, kò sọ láwọn ọba mọ́ lórí. Káwọn èèyàn wá gẹnu kì í ṣe problem.
Àwọn àfáà ti bínú o.
Àdámọ̀ ṣúgà, tí ṣúgà bá ti dùn yóò rẹ́rà pé bò. Òun blame Ọlọ́run kó fi tán gẹnu sísí ọlá.
Ẹni ìjà ò bá.
So déédéé bó ṣe wá wí wọ́n wá ń gẹnu kò lè fọlọ́hún.
Ah, okay.
Ọlọ́run tó plọ́ọ̀gì ẹ̀ ni ó lè yọ. Yóò sì yọ tán gẹnu sí kò ń bẹ̀ kò lè.
Ah, okay.
Kọjọ́ 7 tó wá pé tá a bá tẹ́ńdà apọ́lọ́jì. Sẹ́yìn tó tọ́lọ̀ wọ́n fún ayọ̀ kò ní sọ o. Ìjọ tọ́lọ̀ bá lérí aburú sí yẹn náà kọ́ ni máa ń bẹ̀rẹ̀ o.
Okay. Ẹ̀yin òtútù yàn ṣe rí.
Àmọ́ yóò bẹ̀rẹ̀ kèé ṣèpè.
Ẹ má bà tìyàn jẹ́ ni.
Àfáà yìí láyà.
Àmọ̀ yín.
Lójú àwọn àfáà àtàjòkò. Ẹ̀sùn ni ẹ̀ ní defense apology fún. Ìtàlájú wà
Ṣé ń gbọ́ o? Àwọn àfáà tó ganu wọ́n ní pé wọ́n ti fún Alhaji Wasiu Ayinde 7 days láti apologize or else. Wọ́n ní jẹ́tọ̀ lọ́ba fẹ́ bà tèèyàn jẹ́ kọ́ ló máa ń bàjẹ́, ó máa ń bàjẹ́ díẹ̀díẹ̀. Ẹ̀ àwa ti mọ̀ pé wọ́n máa ń bà tèèyàn jẹ́. Ẹ má bà bọ̀, ẹ bọ́ ọmọ gbọ́ láwọn wájú. Ẹ má bà bọ̀, bóyá Ọlọ́run ló rán yín iṣẹ́ pé kẹ́ bà tèèyàn jẹ́. Tó ẹ pọ́ Ọlọ́run bà tèèyàn jẹ́ ni àámọ̀. Ẹ̀yin àáfàá ganu, ẹ̀yin fún ọmọ gbọ́ láwọn ẹ ọmọ gbarúmọlẹ̀, ẹ̀yin fún ní 7 days. Wọ́n ti ganu sí máìkì o. Ìyá Máyégún, ẹgbà wá o, ẹni ìjà ò bá. Àwọn àáfàá fún Alhaji Wasiu Ayinde ní 7 days láti apologize. Wọ́n ní or else àwọn máa gba ògo, àwọn máa gba glory wọn. Wàhálà tí wọ́n. Wọ́n padà ganu, wọ́n ní àgbà tí yóò kẹ́hùn sọ̀rọ̀ akẹtàn sáré tọmọ ẹ kó lè fún ọ nísìnyí. Àwọn afáà láwọn ò ganu, wọ́n padà ganu sórí máìkì. Ẹ̀yin tẹ́ ṣe ń join wa, ẹ wá gbọ́ nǹkan tó sọ.
Ìtàlájú Wàsíù ṣeun páláwà fà ń gẹnu ṣeun kò dùn mí tó apọ́lọ́jì tán ní ká ṣe tán láwọn ò ní ṣe.
Allah lè á
bọ̀. Dákẹ́ ẹnu ẹ.
Wọ́n ní kẹ́nìkan dákẹ́ ẹnu ẹ̀.
Ẹ wá ná, ṣé kò sáàfà mọ́ ni?
Ok.
Bó bá ní ò sáàfà mọ́, kò sọ láwọn ọba mọ́ lórí. Káwọn èèyàn wá gẹnu kẹsì.
Wọ́n ní yé mo ń bọ̀. Wọ́n ní tàlájì Wasiu Ayinde bá ní kò sáàfà mọ́, kò sọ́nà mọ́ nìyẹn. Ṣe tí pé àwọn àfà Nàìjíríà lọ́lọ́run Nàìjíríà ánàkùnmùláì. Àfà Nàìjíríà lọ́lọ́run Nàìjíríà ánàkùnmùláì. Wọ́n ní ṣé kò sáàfà mọ́ ni? Tí Alhaji Wasiu Ayinde bá sọ pé kò sáàfà mọ́, kò sọ́lọ́run mọ́nù, kò sọ́lọ́run mọ́nù. Torí pé Alhaji àwọn ìlú òyìnbó tí wọn ò máa fà, wọn ò mọ Ọlọ́run bẹ́ẹ̀ ní fa. Nàìjíríà tó ti máa fà lọ ti mọ Ọlọ́run. But irú àwọn London, America, Canada táwọn máa fà kankan, wọn ò mọ Ọlọ́run bẹ́ẹ̀ nu, wọn ò mọ Ọlọ́run nù. America, Donald Trump ò mọ Ọlọ́run. Germany ò mọ Ọlọ́run fa torí wọn ò máa fà. Canada ò mọ Ọlọ́run, wọn ò máa fà.
Ibo ló tún kù? European ọmọláhùn wọn máa fa.
Àdámọ̀ ṣúgà tí ṣúgà bá ti gùn yóò rà pébò.
Daddy. Daddy ní, "I don't know why I ganu on your show." Daddy, ẹ má ganu, ẹ jọ, ẹ má ganu. Káyọ̀dé Ṣìtà, ẹ gbà wá o. Àwọn àfáà ṣáà ti fàlàjì Wasiu Ayinde 7 days, ẹ máa gbọ́.
Òun blame Ọlọ́run kó fi tán jẹnu sísí ọlá nù. Allah.
Èèyàn tún blame Ọlọ́run.
So déédéé bó ṣe wá.
Ẹni tẹ́ bá fẹ́ rẹ́ jẹ náà lẹ máa ń rẹ́ pa. Ẹni tẹ́ bá ti fẹ́ rẹ́ jẹ lẹ máa sọ pé ẹ Ọlọ́run ló dá wa sábẹ́ ẹ̀ ká máa ganu. Ẹ̀yin náà, ẹ̀yin ṣe sọ́ra yín dẹrú, ẹ ṣe sọ́ra yín dorí. Ẹ̀yin àáfàá tẹ fún ẹ ń fọ, ẹ máa imagine, wọ́n fàlàjà Wasiu Ayinde ní 7 days, bí ipá àwọn ló gbé kádàrà lé lọ́wọ́, àwọn ló kọ ẹlẹ́dàá ẹ̀, àwọn ló kọ àyànmọ́ ẹ̀. Ẹjọ́ yín kọ́. Ṣe báwọn tó bá rí yín, tó ń rí ẹ̀yin èèyàn, tó ń rí yín, tó ń pè ní èèyàn Ọlọ́run ni ẹ̀yin ẹni ibi, ẹni òfò yìí. Ẹ fún 7 days o, ẹ fún 7 days kẹ́yìn náà ju sáyé. Ẹ imagine, ṣọ́lọ́run ló ní kó máa pààyàn ní ìsìn? Àwọn kọ́ ló fún Wasiu Ayinde lóògùn, wọn fẹ́ bògùn ẹ̀jẹ̀. Ẹ má bọ̀, ẹ má gbé bọ̀ lọ́dọ̀ ọmọ gbọ́ láwọn. Ẹ mọ̀ pé gbarumọ̀lẹ́ wà bíi tàtijọ́, ìgbarumọ̀lẹ́ adáṣẹ́rí àfún yín. Ẹ mọ̀ pọ̀ ọmọ ayé ni Alhaji Wasiu Ayinde, ọmọ ayé tí kò gbọdọ̀ pa. Ẹ má gbé bọ̀. Ẹ̀yin àfa àtẹ́fẹ́ gbiná, ẹ lọ gbé súnmọ́ Alhaji Wasiu Ayinde kó ló gbá lẹ́nu gbogbo yín. Ẹ ń fún Alhaji Wasiu Ayinde 7 days, orí ta gbogbo yín. Ẹ ń tẹ̀lé lẹ́dímọ̀lẹ́ mú Saheed Shittu, Saheed Shittu tó ti ń Shittu gbogbo yín látijọ́, ìkílẹ̀ rí ṣe fún.
Wọ́n wá ń jẹnu.
Ẹgbẹ́ náà ṣí burúkú yín sọ̀hún. Saheed tó ń Shittu, tó ń bọ́ àwọn àfáà yín àtàwọn ṣéìkì yín Ìlọrin, àtọba Ìlọrin yín àti gbogbo yín nílọrin àtàwọn àfáà tó ga, kí lẹ rí ṣe fún Saheed Shittu? Kí lẹ rí ṣe fún Saheed Shittu? Whereas Alhaji Wasiu Ayinde ó dárúkọ ẹnì kankan, wọ́n láwọn àfáà gẹnu. Ẹ bá sọ pé fún 7 days, ikú la pa yín tẹ̀ bá pa Alhaji Wasiu Ayinde ẹ̀ ní sóríire. Ẹ̀yin àfáà ẹlẹ́nu ṣípò tí tẹ padà ganu sórí máikrófóònù yìí, mi mẹ́tẹ́ ẹ̀ halẹ̀ mọ́. Àti bọ̀bọ́ yìí náà, ọmọ kékeré ni o, ọmọ kékeré torí pọ́n ti gbẹ̀kọ́ ọmọ fáwọn èèyàn lórúkọ. Bọ̀bọ́ ọmọ kékeré eléyìí, àwọn òdùn ní ẹ, bọ̀bọ́ yẹn ò tí lè wọ 35 ló ń fún Alhaji Wasiu Ayinde ní 7 days. Ẹjọ́ ẹ̀kọ́, nonsense and ingredient. Abẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ òṣì tó ń sọ.
Fọlọ́hún Ọlọ́run tó fọ́ọ̀dì ẹ̀ ni ó lè yọ.
Ẹjọ́ yín kọ́.
Tó ń jẹnu sí kò ń bẹ̀ kò lè.
Ẹjọ́ yín kan, nígbà tẹ́ bá ti lọ kéde Lárúbáwá, tẹ́ ti lọ kéde Àràbù òṣì, tẹ́ bá ti dé pẹ̀lú èdè Àràbù, wọ́n á rí yín pé wọ́n rí yín gẹ́gẹ́ bí Ọlọ́run. Tó bá ti lè lọ kọ́ èdè Àràbù dé báyìí, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń kọ́ Ṣáínà tó ń sọ Ṣáínà, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń kọ́ Ṣáínà tó ń sọ Ṣáínà, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń kọ́ Italian tó ń sọ Ìtàló, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń kọ́ French tó ń sọ Francophone, ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń lọ sí Amẹ́ríkà tó ń sọ "Hey yo, hey yo, what's up, what's up?" Ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń lọ sí British tó lọ ń kọ́ "Hello, how are you, good morning," bí ìyá Máyégún tó sọ wí British English. Ká lè dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń sọ German, tó ń sọ Dutch. Tẹ́ bá ti lè lọ sílùú Àràbù tó ní value láyé yìí báyìí, tẹ́ bá ti dé báyìí, ẹ máa wùwà terrorist. Wọ́n sọ pé ti súnmọ́ lọ́wọ́ tó bá ti ń sọ èdè Àràbù. Orí gbogbo yín ta kókó, orí yín ta kókó. Ẹ imagine káwọn àfà lọrin kọ́ máa fún Alhaji Wasiu Ayinde ní 7 days. Ẹ má gbẹ́bọ̀, ẹ gbórí burúkú yín lọ́dọ̀ ọmọ gbọ́ láwọn. Ẹ mọ̀ pé Àlímọ́tù Ṣàdíyà kú, ọ̀pọ̀lọpọ̀ Àlímọ́tù Ṣàdíyà sì kù, ọ̀pọ̀lọpọ̀ Àlímọ́tù Ṣàdíyà sì kù. Nonsense and ingredient giving Alhaji Wasiu Ayinde 7 days. Ẹjọ́ yín kọ́. Pàtó bá ti rí wọn sọ pé ẹ torí pé tí ń sọ pé wọ́n ti rí ilé èèyàn Ọlọ́run, ẹ̀yin ènìyàn, èèyàn ìṣù, èèyàn òfò.
Kọjọ́ 7 tó wá pé tá a bá tender apology.
Ṣé ń gbọ́?
Sẹ́yìn tó lọ́wọ́ fún ayọ̀ kò ní sọ o.
Ok, ṣé ń gbọ́? Wọ́n ní kí 7 days tó pé, tí Alhaji Wasiu Ayinde ò bá ti tender apology, nǹkan tó lọ́n fẹ́ fàyọ ò ní sọ. Kí lọ́nà fẹ́ fàyọ nù láì fún? Torí Ọlọ́run ti sọ fún wọn, wọ́n fẹ́ oògùn náà lọ́fẹ́ fi sàṣà Alhaji Wasiu Ayinde o. Wọ́n fẹ́ wá ságùn sí ni o. Mi mọ̀ bí tọ́lọ́run ti fún wọn kọ́kọ́rọ́ ẹ̀ pàṣán. Oògùn lọ́fẹ́ wá sàṣà Alhaji Wasiu Ayinde o. Ẹ mọ̀ pọ̀ mọ́gbọ́n láwọn pọ̀ yìí tó máa ya wèrè inú yín pọ̀. Ẹ wá sàṣì olú ọmọ Ìjẹ̀bú, ẹ wá sàṣì. Ẹ mọ̀ pọ̀ máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀. Orí ta gbogbo yín, wọ́n threaten Alhaji Wasiu Ayinde.
Ìjọ tọ́lọ̀ bá lérí aburú sí yẹn náà kọ́ ni máa ń bẹ̀rẹ̀ o.
Ó yá, ṣe bẹ́ẹ̀ ilé ẹmọjọ́ tó lọ ń lérí aburú sí yàn. Ẹ imagine, ṣáwọn ẹni Ọlọ́run rẹ̀ abẹ́ni òfò? Ṣé yàn Ọlọ́run rè? Ṣáwọn ẹni tẹ́yìn ló ń gbọ́ ọmọ fún rè tó bá yín sọmọ lórúkọ ẹ? Ṣáwọn tẹ́yìn ló ń gbọ́ ọmọ fún rè tó bá yín sọmọ lórúkọ, tó bá yín bless ìgbéyàwó yín, tó bá yín bless ilé yín? Òṣìràtà tó yẹ làwọn ọmọ yín ṣe mú kólóòsì.
Ìjọ nǹkan ni ó bẹ̀rẹ̀ o, àmọ́ yóò bẹ̀rẹ̀ kìí ṣèpè.
Ó tán.
Torí wọ́n ti ta gbogbo àfáà yìí láyà.
Now, wọ́n sọ pé ìjọ aburú Ipe aburú máa bẹ̀rẹ̀ sí orí bàbá wa Olúayé Fújì, Akílẹ̀ ọmọ Ìjẹ̀bú, àbí lọ ṣe ń kí wọn, odindi Mayegun of Nigeria, Nigeria Republic. Orí ń ta gbogbo yín. Ẹ máa gbé bọ̀ lọ́dọ̀ olú ọmọ, gbogbo yín máa padà sóbà náà ni, ẹ máa padà kó gbẹ̀yìn jẹ. Ẹ máa gbé bọ̀ lójó olú ọmọ káfàtà. Ẹ mọ̀ pọ̀ ọmọ ayé ni ẹ̀yin ìka burúkú yìí. Ìyá èèyàn kúta ìkù, olè burúkú. Imagine, don't mind him, Kenny Kẹ́hìndé, don't mind him threatening Alhaji Wasiu Ayinde. Ẹjọ́ yín kọ́. Nígbà táwọn náà ká ní pé bá mi ò já Alhaji ni, ẹ ní máa threaten wọn. Saheed Shittu, Saheed Shittu, kò sí nǹkan tí ò fi wọ́n wé lórí social media. Àárín wọn kí gbogbo wọn sọ pé wọ́n threaten ẹ̀ 7 days. Ẹ̀yin tẹ́ ẹ̀rí kọ̀ọ̀kan ṣe fún Saheed Shittu, lẹ fẹ́ ṣe nǹkan fún Wasiu Ayinde. Orí yín ta, orí gbogbo yín burú lábẹ́ tent tẹ́ jókòó sí yẹn. Orí gbogbo yín burú lábẹ́ tent tẹ́ jókòó sí yẹn. 7 days, ẹ fún wọn 7 days, ẹ orí burúkú máa bá Alhaji Wasiu Ayinde. Ẹ imagine, ẹ imagine, wọ́n fún wọn 7 days. Àwọn olòṣì, olófo, olórí ibú gbogbo. Tẹ́ ẹ̀ bá pa Wasiu Ayinde fún 7 days yẹn, ẹ ní ṣàwọn tó dáa jẹ. Tọ́ ọ̀ bá pa Wasiu Ayinde, Nigerian government ẹ̀ ló fà. That is why Nigeria can never be great, because gbogbo wọn ló ti kó fún religion slavery. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń rule life. Ẹ̀yìn imagine, broad daylight, kéèyàn kan máa sọ pé òun fún èèyàn kan ní sẹ́fún. Ẹ ṣe ẹgbẹ́ bàbá Wasiu Ayinde, ṣe ẹgbẹ́ bàbá alákùn bàbá àfà tó ń sọ̀rọ̀ rẹ̀. Ẹjọ́ yín kọ́. Tẹ bá ti ń sọ èdè àràbù tó tún ká gbádá sí lọ́dún, tẹ ti kó sí Guinea, tẹ ti kó sí kaki, tẹ ti ń fẹ́yàwó méjì, mẹ́ta, mẹ́rin, ẹ ní mọ ẹgbẹ́ bàbá ńlá kú bàbá yín mo kó yín ti ń le. Nonsense and ingredient.
Lójú àwọn àfa àdájókòó ẹ̀sùn ní ẹ̀ ní dẹ́fẹ́ apology fún. Ìtàlájú Wàsíù ṣeun páláwà àfa ń gẹnu sí kò dùn mí tó apology tán ní ká ṣe tẹ́láwò.
Ta lẹ, ta ni yín tó fẹ́ ṣe apology fún? Who you be? Ta ni yín wájú ta ni? Ta ni yín wájú ta ni? Wasiu Ayinde kéré nú ayé ni? Ṣó kéré nú ayé ni? Ṣẹ́yìn lẹ gbé oríire fún Wasiu Ayinde ni? Wọ́n dẹ̀ ń tẹ́sí ẹ̀ bí pé àwọn máa gbóríire yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin lẹ gbóríire fún Wasiu Ayinde ni? Orí sì lẹ gbé fúnra yín. Orí yín burú, orí yín burú lọ́nà ọ̀run. Bá mi Olúayé Fújì, ẹ má ṣe apology kankan. Mo tẹ̀ jẹ́rìí yín rán, mo jẹ́rìí yín. Bá mi Olúayé Fújì, akilẹ̀ gbogbo ọmọ ọba Ìjẹ̀bú, ẹ má dáhùn. Ẹ̀ńdọ́ akú máa lóòkù. Mo tẹ̀ jẹ́rìí yín náà. Bá mi, ojú tẹ fi wọn ìran lẹ máa fi máa wò wọn. Odidi ọmọ gbọ́ láwọn fúnra rẹ̀, ọmọ gbọ́ láwọn fúnra rẹ̀. Bá mi á fi dípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Ẹ bá mi nìkan ló lè fún wọn gbogbo àfáà Nàìjíríà ní sleepless night for good 7 days ní gbogbo wọn tí rọrùn sùn náà de wine abẹ́ wine ẹ̀ ń ṣe èrè ni. Bá mi á fún yín sọ pé àwọn tó fẹ́ pè yín kẹ́tù wá ganu ẹ̀ ní ẹ̀ ní débẹ̀. Ta ló ń jẹun fún yín tájà ń jùrù? Ta ni yín gan? Nonsense àyín yẹn. Everybody daddy ni everyone ganu daddy. Ah ah, ẹwọ ọmọ kékeré ìbọn bóyá ọmọ kékeré ni nà kò tí wọ 35, torí pé o ti ń sọ èdè kéwú, o ti ń sọ èdè Arab, just common language, common Arabic language. Ẹ̀dẹ̀ wá títorí ẹ̀ pé ẹ̀ súnmọ́ lọ́hùn. Who are you guys manipulating? Àwọn olè èmi gan máa sọ Dutch bí àwọn ará Dutch gan ló súnmọ́ lọ́hùn jù. Ẹ wo, ẹ̀yẹ ẹ̀bẹ̀ lọ́wọ́ tó máa wá sí Germany, àlùjọ náà wà ń bí. Ẹ ní láti gba visa kẹtó wà àlùjọ náà. Àwọn ará Germany ló súnmọ́ lọ́hùn jù. Tẹ bá gbọ́ èdè tó ń sọ lọ́run, Dutch ni gbogbo ẹ sọ èdè Árábù yẹn lọ́lọ́ ń pa. Dutch ló ń sọ lọ́run. Ìwọ tó bá ti gbọ́ Dutch, òní lálùjọ náà wọ̀. Gbogbo afọ Nàìjíríà ló máa wọná. Ẹ lọ kọ́ Dutch, ẹ lọ kọ́ Dutch. You have to special Dutch kẹ tó lè wà àlùjọ náà. Ìgbà ẹ̀ ń kọ́ èdè Lárúbáwá, iná lẹ máa wọ̀ pé ẹ sọ èdè kéwú. Ẹ̀yin ẹ sọ Dutch bá, àlùjọ náà ní tààrà. Ah, bá mi grandma, ṣé kí n fi sí speaker ni? Ah, grandma ní kí n fa àwọn sí speaker. Grandma ti pè. Ẹ kalẹ́ mà.
Ṣe rí ọ̀rọ̀, ẹ káalẹ́. Ṣe rí ọ̀rọ̀ Aláàjì?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, tá a bá fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀, kódà kó já wa la bá bí Aláàjì, kó jẹ́ gbọ̀n wa, kó já búrò wa. Ṣe rí fífẹ́ nìyẹn, ó wà lọ́wọ́ Aláàjì àti bàbá wa Oníkíjìpá.
Ẹ ẹ grandma, nǹkan tẹ́ sọ yẹn ò yé mi.
Ṣe rí, tá a bá fẹ́ wo ibi tí kinní tí tó ti fail, tó fa wàhálà wá ní o. Ṣe rí, tá a bá fẹ́ tọ́ ní ti ẹ̀sìn, ó ti fail látọwọ́ Aláàjì wa Mufti wa Oníkìjìpá.
Lọ́nà wo, grandma? Lọ́nà wo mà?
Tí ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ fún Aláàjì Wàsíù.
Ok, lọ́nà wo, grandma?
Ọ̀nà tó bá yọ nínú ẹ̀sìn àti oníwàásí àti kátọ́ni sọ́nà. Aláàjì Máyégún ń bi táwọn ti jẹ̀bi wà dáadáa.
Lọ́nà wo?
Ẹ jẹ́ n kọ́kọ́ sọ tàkọ́kọ́.
Ok, grandma, à ń gbọ́ yín mà.
Ìyá kú, ìwọ ló bí mi, for example.
Bẹ́ẹ̀ni.
Tàbí mi mo bí o, jẹ́ n fi ara mi ṣàkàwé torí mi jọ grandma ló ń pè.
Grandma ni, bẹ́ẹ̀ni, grandma.
Bí mo kú lónìí, mi ò sán kú.
Bẹ́ẹ̀ni, ẹ tiẹ̀ tí ní kú fún wa báyìí, à ń gbádùn yín.
Àmì kó wá gbọ́ kó o lè wá lé tí mo sì jẹ́ màmá fún ẹ tàbí grandma fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé níjọ́ yẹn tó bá ní ṣó ti jẹ́ dandan kó lọ?
Ok, grandma mà, ṣé mo lè come in? Ṣé mo lè dáhùn?
Bẹ́ẹ̀ kọ́kọ́ sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Ah, grandma, bẹ́ẹ̀ ẹ grandma.
Aláàjì ìyẹn tí í ṣe oníṣìṣe yẹn tó jó ní wáàsí, àwọn náà gbọ́dọ̀ ní a ńgbà táwọn ọmọ iṣẹ́ ti wà ń bẹ̀, ọ̀rẹ́ ni yín, ẹ̀ ń fẹ́ Aláàjì Wàsíù, màmá wa ló kú o, lọ jókòó, àwọn èèyàn ò mọ̀ wọ ìwálé. Àwọn náà lè fi ọgbọ́n àgbà kúrò níbẹ̀ láti lè lọ kí nílé tàbí kán sì délé kan. Ó yẹ kálàjì ò ṣe wá sí yẹn, kán mọ̀ wo tí pé àwọn sanwó fún tàbí pé owó tí ó gbà níbẹ̀.
Grandma.
Ọ̀tọ̀ wá ní àwọn ọmọ aráyé yìí ti níyẹn sí o.
Grandma, ṣé kìí sọ̀rọ̀ mà?
Àwọn àfáà sọ tí ẹ máa gbọ́, àwọn àfáà sọ tí wọ́n jáde ni o, ẹ jẹ́ ń fún lẹ̀ dá.
Ok, grandma, kò sí wàhálà.
Àwọn àfáà wọ́n ti sọ tiwọn, àwọn ń sọ ìtara tiwọn ni. Àwọn ẹni tó kanlẹ̀ fẹ́ bá Aláàjì jà, wọ́n bá inú kínní yìí wò. Ta lẹni tó record kínní yẹn? Ta lẹni tó record kínní kejì nígbà Aláàjì Wàsíù fi ń bá president sọ̀rọ̀? Very big slap ní kínní yẹn. Ẹ ṣe yẹn lé ní o.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, grandma.
Ẹlẹ́ẹ̀kejì, èyí tó ń sọ yìí, tá a bá ní ká wo pé kí ni wọ́n ń sọ bọ̀, tó rẹ́nìkan náà ti jáde pé wọn ò gbé fídíò yẹn láti ilẹ̀. Ta lẹni tí ń ká wọn? Ṣé wọ́n ní kó àláòdì kínní yẹn jáde? Ohun tó wà nù kínní yẹn ò ṣe é gbọ́ níta. Èmi pẹ̀lú rẹ̀ lè jọ sọ̀rọ̀, o ti understand?
Bẹ́ẹ̀ni.
Nínú ilé kí n máa bẹ́ẹ̀ dámọ̀ràn, ká máa jọ sọ pé àwọn èèyàn máa fẹ́ tó dé ní ìsìn, kódà ẹni tá a pè àtẹni tá a pè ní òwà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kí wẹ̀ kó jáde. Èmi mo ní ọjọ́ ìyẹn nílẹ̀ Yorùbá sì ní kinní ti gbòòrò. Tó bá jẹ́lé Haúsá ní ta ló ráyè ń bọ̀ wá báyìí ṣe nǹkan. Kàyọ́njọ́ yẹn bábá ti wá tí wọ́n bá lé wọn bá lé wọn lọ nìyẹn. Àwa Yorùbá ńlá ní afẹ́fẹ́ yẹyẹ yẹn. And one day nílùú Èkó ń bi tẹ́ ẹ wà yẹn ní Germany tá a jọ wà, a ní 3 days or one day, definitely níbi iṣẹ́ one day, ṣùgbọ́n ó tún ní allow láti lọ sí crank sọ fún dókítà ẹ pé ìyá kú o tàbí bàbá kú, tẹ́ bá jẹ́ pé ìlú yẹn ló wà, tàbí ọkọ kú o, ìyá ó bímọ o, wá fún ẹ ní 3 days. Dépò Yorùbá ìyẹn tí Mufuti nígbà wọn wá tún dé Aláàjì, mo fẹ́ sọ yìí tí kinní ti circulate síta, Aláàjì sì mọ̀ pé òun ṣe kinní. Àwọn wá ń béèrè pé kí ni evidence. Dustbin wọ́n sọ àwọn àáfàá yẹn di wípé àbórí wọn ò pé ni. One, Aláàjì bá tún béèrè, wọ́n bá ti tún sọ pé "Ah, nígbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ tán rí, ó tún wá bá wọn lójijì again." Alẹ́ ẹjọ́ tí kinní yẹn jáde, ẹjọ́ kejì làdúrà. Ẹ ti understand? Báwo wọ́n ṣe fẹ́ pe Aláàjì? Aláàjì Akéwùgbà Góòlù gan fúnra wọn, wọ́n wà lẹ́kọ̀ọ́ fún ọ̀rọ̀ fún bíi case kan tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ lọ, wọ́n lọ fún case yẹn. Wọ́n wá gbọ́ pé bàbá ìyá kú. Wọ́n ní káwọn kúkú fẹsẹ̀ kan ya ọ̀dọ̀ Aláàjì káwọn òkè.
Lọ́ba kí n kò ti jẹ́ kó ń bẹ̀ náà wà nígbà yìí. Wọ́n dẹ̀ kí wọn tán. Aláàjì nínú ọ̀rọ̀ wọn náà sọ, mo rò pé nígbà kínní yẹn jáde, bàbá wa Akéwùgbà Gold ò mọ̀ wípé kínní yìí ti jáde, wípé nǹkan kan báyìí ṣẹlẹ̀. Ó délé tán lórí pórí íńtánẹ́ẹ̀tì, ó skátà. Kódà wọ́n béèrè wípé gbọ́ ìyàwó ẹ̀rí kínní yìí, mo ní mo rí ó ṣe mí là. Kódà mo rí yín gbà tẹ́yìn àtàlájì sọ̀rọ̀ tí wọ́n ń sọ fídíò yẹn wá o, tí wọ́n ń sọ báyìí pé ẹ dákun, ẹ má dojú tì mí o, mo nídìí ẹ má dojú tì mí lọ́la o. Ìyẹn dẹ̀ nílò wà àwọn ò wà ní àwọn ṣe.
À ń gbọ́ yín gan.
Ṣé pé wọ́n pè wọ́n ni tó ń gbà kínní ìwà jáde, tó wá fẹ́ di tapasọ̀sọ̀ tó gbé fún àwọn Oníkìjìpá gba wọ́n wá pè wọ́n síbẹ̀. Ọmọ mi ṣóun fún bá mi lọ lórí ọ̀rọ̀.
Grandma, mo fẹ́ jẹ́ kẹ́ délẹ̀ tán, lèmi náà máa sọ̀rọ̀. Grandma, ẹ má bínú.
Jẹ́ndélẹ̀ jẹ́ndélẹ̀, wọ́n wá ní ó dáa náà, kò burú wá rí social media. Ẹ gbọ́, àwọn wo náà ganu wá síbi ṣíṣe? Ẹni ilé ìyá wà, wọn ò lọ. Ilé bàbá wà, wọn ò lọ. Ilé yín náà wá ganu sí. Ó dẹ̀ ní ó dáa náà, ẹ dákun, ẹ bá wa tọrọ apology. Ń gbà bàbá wọn Oníkìjìpá ti sọ kódà ẹ dákun, ẹ má bínú, ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Kéwà ní no, kò sí evidence. Evidence kí náà tó fẹ́ máa wá mí sí wọ́n purọ́ mọ́ wọn nìyẹn. Èdè yẹn ò dáa fún éèjì tí aláàjì wà yẹn. Téèyàn bá tiẹ̀ lágídí tàbí pé according to àwọn ẹlòmíín náà tún gbé wọ́n ní ọmọ ìgboro ní nǹkan kan. No, èèyàn máa yé ogun jà ní. Mo fẹ́ lè gbogbo ẹnu ni mo lè fi sọ pé aláàjì ò ṣe ọmọ ìgboro tó èmi ìyá àgbò tí mo jókòó yìí. Ilé Áfíríkà lásán náà ti sọmọ ìgboro. Àwa yí kí Nàìjíríà náà ti ṣe tó àwa yí tiwa kiri níbo tá a ti yí ogun jà àti yé jà. Gbogbo ẹnu mo lè sọ níwájú aláàjì tí mo máa ṣe interview fún wọn. Ipò tán sì tún wà, ipò ṣẹ́ẹ́rí sọ́ọ̀rì láyé yìí wà láyé, a máa tún nǹkan ṣe. Sọ́ọ̀rì a máa tún nǹkan ṣe. Tó bá jẹ́ ìlú èbó iná fi béèrè evidence ni, wọn ò fẹ́ kí nǹkan máa lọ. Tó bá ní ẹ torí ká má bàa di kìrìsìtẹ́nì tàbí ká má bàa ṣe kinní kan ni àwọn fi ní ó dáa náà, àwọn ò lè kú òun bẹ́ẹ̀. Irọ́. Ṣé rí ẹ̀sìn láyé, ìṣẹ̀ṣe gan pàpà, ẹni máa wọ̀ lọ́la ó ti wà lẹ̀, ẹni máa jáde lọ́la ó ti wà lẹ̀. Bá a ṣe máa máa yí mọ́ra wọn nìyẹn. Nígbà tí Àyùbá fi kú òun bẹ́ẹ̀, so ogun láyé ni. Ó dẹ̀ sọ, ó lóun jẹ gbèsè nígbà tó ń wà nínú Islam, òun dẹ̀ san. Ọ̀nà tí kìrìsìtẹ́nì bá rówó kọ́ ní Ìsìláàmù rówó. Ó sọ gbèsè, ó fẹ́ máa sọ̀rọ̀ púpọ̀ jù, wọ́n sáré ní ẹ́ ńgbò tí fi ilẹ̀ lẹ̀ mọ́ tó sọ̀rọ̀ lórí ìsìláàmù, torí tó bá sọ lọ wọn á bá gbé nígbèkúgbè. Ọlọ́mọdà wà láàmú. Aláàjì ti kọjá gbogbo yẹn. Tí aláàjì bá rí rẹ wọ́n ṣe yẹpẹrẹ nǹkan yẹn, àáfàá àkọ́nà yẹpẹrẹ, torí aláàjì ò fi bẹ́ẹ̀ deep sínú ìsìláàmù. Àìmọye ńbọlẹ̀ ti fẹ́ rí píṣọ aláàjì tí wọ́n ti wà tán kírun lọ́wọ́, tàbí wọ́n ń kírun pẹ̀lú àwọn àáfàá lọ́wọ́, tàbí wọ́n ń kírun ju níbi wọ́n ti wọ̀ pé bí wọ́n ti ṣe gbogbo ẹ̀ ńlọ́pọ̀ jù náà. Àwọn àáfàá ò ti torí ẹ̀ bínú sí i. Wọ́n sì ń bá wọn ṣe. A rí àwọn group míì tí wò tiẹ̀ like láti lè ní wọ́n darapọ̀ mọ́ àwọn oníṣẹ́ṣẹ́ bẹ́yìn náà mọ̀.
Grandma.
Ẹ mọ àwọn group alìsúnà kan.
Grandma.
Sọ aláàjì tí wọ́n ṣe yẹn lọ́nà ọ̀tọ̀, ẹ dákun, ẹ jẹ́ nfún ẹ sọ̀rọ̀ ni o. Tí wọ́n ṣe lọ́nà ọ̀tọ̀ yẹn pé àwọn ò ní apology yẹn, ó kù díẹ̀ káàtó fàlàjì. Ó tún dáa náà ni wọ́n fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n. Wọ́n fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n. Ó ti nínú ìṣẹ̀ṣe wọ́n lọ, wọ́n rọ́gbọ́n kọ́nú ọ̀rọ̀ yìí o. Ó ti nínú kìrìsìtẹ́nì, wọ́n rọ́gbọ́n kọ́nú ọ̀rọ̀ yìí. Ó ti nínú ìsìlámù, ó sì ti nínú àwùjọ. Bá a ṣe jọ wà yìí, àrọ̀gbọ́n ṣẹ́rí gbogbo tó ń ṣẹlẹ̀ lórí net. Àfi ẹni òpònú èèyàn ni ò ní jókòó kó máa sọ́ọ̀dì gbogbo tí ń lọ yẹn. Tó rà ní mọ́ bábà yìí lọ. Aláàjì ń sọ fún Táyé Currency pé lọ sọ pé lágbájá ìmọ̀ bínú. Ẹ̀yin ń control èèyàn. Wọn ò lè control Aláàjì Máyégún. Who is Aláàjì Máyégún tó ń ṣe báyẹn?
Kò dáa náà, mi ò dájọ́ o, but 40 yẹn, tó bá yẹ pé tàkọ́kọ́ tó ti lé wọn padà sílé ni, irú ẹ̀ ò ní wáyé. Òbí lòbí ò mọ̀ jẹ́ èló lowó. Ṣé àwọn ẹni tó wà bẹ́ẹ̀, àwọn governor kankan tó wà bẹ́ẹ̀ tí wọ́n náwó ni wọ́n wò ní? Ṣé báwọn ọmọ wọn wà bẹ́ẹ̀ kán fi tọjọ́ yẹn lẹ̀ fáwọn ọmọ náà? Wọ́n slap face ọ̀pọ̀lọpọ̀ téèyàn ó tiẹ̀ fi máa wo bẹ̀rù àti súnmọ́ aláàjì pé à bóyá ó lè assist kankan tàbí no, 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 no. Tí wọ́n bá gbarú èyí ìfàlàjì lọ kó jẹ́ lọ báyìí, aláàjì ò kọ̀ láti máa control gbogbo ìlú gan pẹ̀lú ọwọ́. Kò dẹ̀ lè work bẹ́ẹ̀ lórí net gan, à ń gbára wálẹ̀ dépò society no. Bóyá ẹ ṣàlàyé tiyín.
Ẹ̀hẹ́n, grandma, àgbọ̀nítán lórílẹ̀, ẹ pẹ́ fún wa. Grandma, màá mú níbi àti bẹ̀rẹ̀ tẹ̀tí sọ nígbà tí Alhaji lọ play níjọ́ tí àwọn kú tí wọ́n sin wọ́n, tí wọ́n lọ play fún bàbá Oníkíjìpá, àbí bàbá yẹn kọ́ ló lọ play fún? Ṣé bí bàbá yẹn ni?
Bẹ́ẹ̀ ni, kò kò yẹ.
Now, Grandma, ẹ̀yin lẹ wò pé kò yẹ, ṣùgbọ́n ní Nàìjíríà ó yẹ. Ẹ má bínú, grandma, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, ṣẹ́rí téèyàn bá ti dájọ́ ṣíṣe sọ́nà, grandma, ẹ ní sùúrù. Ó dàbí ìgbéyàwó ni wọ́n ṣe fún ọmọ wọn jọ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ìgbéyàwó ni?
Ìgbéyàwó lálàájì ṣe fọmọ wọn. Àwọn náà ń bá wọn ṣe party.
Ó dáa, àdá. Ok, ṣé Alhaji Wasiu Ayinde ló ṣègbéyàwó fọmọ àbí Oníkíjìpá ló ṣègbéyàwó fọmọ?
Oníkíjìpá ló ṣègbéyàwó.
Àdá, ẹ̀hẹ́n, ẹ máa gbọ́, grandma, ṣe rí kí Oníkíjìpá má fún ẹni sùúrù, màmá. Ṣe rí kí Oníkíjìpá kó má fún Alhaji Wasiu ní ₦1 torí pé wọ́n jọ wà. Ẹni sùúrù, màmá, wọ́n máa lọ play ńbẹ̀, wọ́n máa play, wọ́n máa play, wọ́n máa play. Ìdí ni pé no, grandma, kí nǹkan yẹn náà ṣẹlẹ̀ náà, wọ́n máa play. Àkọ́kọ́ ni pé ẹni sùúrù, grandma, grandma, ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe rí bó ṣe máa ń ṣe nǹkan wọn ní Nàìjíríà, ó yàtọ̀ sí bá a ṣe ń ṣe nǹkan wa. Ṣé mọ̀ pé ọmọ Oníkíjìpá tó fẹ́ ṣe ìgbéyàwó, ọmọ kékeré ni, àtọkọ àti àwọn èèyàn tó ti wá, wọ́n ti tẹ̀wé lọ tipẹ́. Ẹni sùúrù, màmá. Òkú màmá tó dẹ̀ kú kì í ṣòkú ọ̀fọ̀. Ṣé kan tí mo sọ yé yín, màmá? Gbogbo aláwọn ẹgbẹ̀yìn arúgbó wa, sọ̀rọ̀ mi yé yín? Ṣe rí tí Aláàjì, ó lè jẹ́ pé kí Alhaji Wasiu Ayinde play, grandma, ẹni sùúrù. Ṣé mọ̀ pé ìgbéyàwó
Aláàjì tí ò bá láàjì wọ́n
Grandma, ẹni sùúrù. Grandma, ẹni sùúrù. Ṣe rí ìgbéyàwó, tí èèyàn bá kú fún yàn, tí àgbàlagbà bá kú fún yàn, ìjọ kan ṣokọ́ ló fi ń kíyàn o. Di ọ̀sẹ̀ kan, wọ́n sì lọ ń kí ẹni tó kú o, grandma o. Di ọ̀sẹ̀ kan, wọ́n sì lọ sí family ilé ẹni tó kú. Ẹlòmíì nǹkan téèyàn bá kú fún jọ yẹn, irú bó ṣe bí àwọn ṣe kú yẹn, wọ́n lè sọ pé àwọn fẹ́ ríyàn throughout ìjọ yẹn, pé jẹ́jọ́ kejì lọ́yẹ̀ ṣẹ̀ wọ́n máa ṣílẹ̀kùn fáwọn èèyàn. Now, ọmọ Oníkíjìpá tó ń ṣèyàwó, grandma, ẹ̀ máa gbọ́ mi. Ṣe rí ọmọ Oníkíjìpá tó ń ṣèyàwó, ó lè jẹ́ nǹkan èèyàn kan tó máa jẹ́ kí inú ọmọ yẹn dùn ní àtọkọ ẹ̀, memory fún wọn láti fẹ́ ṣe ìyàwó pé lágbá. Ẹni sùúrù, grandma. Tálájì bá insist láti máa lọ. No, grandma, ẹ máa gbọ́ mi. Ṣe rí tí Aláàjì bá insist láti máa lọ dé, àwọn ọmọ yẹn máa bàjẹ́. That's number one. Dé, grandma, ó máa bàjẹ́. Ṣe rí wọn lè ká, ṣe rí ká ní pé ó kú ọ̀la tó fẹ́ ṣègbéyàwó nìkan báyìí ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé àwọn màálù tó pa, bó ṣe fi lé pọtí fọ̀nà roka ní, wọ́n máa sún ìgbéyàwó yẹn síwájú pé due to nǹkan tó ṣẹlẹ̀. But
Wọ́n ti ń ṣe lọ.
Ẹ torí pé jọ ẹ̀ ń gangan náà ni kò dẹ̀ sólórin míì tí wọ́n prepare fún ju Alhaji Wasiu Ayinde lọ.
Wọ́n ti take over, wọ́n ti ń play lọ.
Kò lè dàbí bí Alhaji ṣe fẹ́ kọrin, grandma. Oníkálukú ló ní àsìkò tiẹ̀, bó ṣe ń kọrin ní ẹ̀, bó ṣe plan ní ẹ.
Kò ní bàbá ẹ̀ sọ o. Ajẹ́pẹ́ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n wá ń sọ pé big slap làwọn ń
Irọ́ ló ń pa, grandma. Ẹ jẹ́ kí n ṣàṣírí kan fún yín. Ṣe rí Oníkíjìpá yẹn? Ṣe rí Oníkíjìpá yẹn? Ṣe mọ̀ pé àwọn kan wà nínú Islam tí wọ́n hate bàbá yẹn, bó ṣe tó ń ṣe Islam papọ̀? Ṣe rí?
Rárá, ṣẹ́rí ti àárín hate ọ̀tọ̀, àárín wọn nìyẹn ní.
Òun náà ni mò ń ṣàlàyé fún iṣẹ́ rí opportunity yẹn, opportunity.
Bá sọ pé Oníkíjìpá, kí ni ti Alhaji Wàsíù tí àwọn Punch náà tó ń gbé?
Rárá, grandma, ẹ máa gbọ́ mi. Ṣe rí ìkanra pé wọn gbádùn Oníkíjìpá yẹn, àbí kẹ àwọn kan wà tí wọn like Alhaji Wasiu Ayinde, olóṣè mọ́mọ́ rẹ̀ wọ̀ pé jọ́sí yẹ ẹ̀kú, ó tún lọ play. Àwọn tó kórìíra àwọn méjèèjì nìyẹn.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀
Grandma, ṣẹ́rí tàlájì Wàsíù ò bá play njọ yẹn náà, àwọn náà ló máa ń sọ pé Wàsíù Àyìndé bá dé wọn jẹ́, ṣe bí ìyá ẹ̀ ló kú, ọmọ kọ́ ló kú. Grandma,